Like, subscribe. And comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Everybody, come and take a look. A school life like a whole world. A school life like a whole world.
You answer very well.
Different character is here.
So time tó yẹ kẹ́yìn ṣe máa wọ school eléyìí, àbí? Ẹ ń sọ̀rọ̀. Ẹ̀dùn ló ń du.
So many things happen that people overlook.
Yes, sir.
Ẹ kàn wò mí bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ lọ. Kò ń ṣẹjọ́ yín. Ṣe báwọn tó ń tú yín lẹ̀ la dẹ́bi fún? Ká ní wọ́n ṣí yín lẹ̀ ní ẹ ní máa hùwà bí wèrè.
Àwọn Yorùbá máa ń sọ pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Your morals is very, very important. So therefore, be determined and focus at the end of these forthcoming exams so that you come out excellently. Once again, you are welcome to the new term.
Yẹn náà wọ́n jí gbé. Bẹ́ẹ̀ni mo lè sọ̀rọ̀ jọ. Òun gan wọ́n jí òun náà gbé. Wọ́n jí yẹn náà gbé.
Ó já wèrè ṣá.
Eléyìí ló gbọ́dọ̀ máa ń gbọ́ jí gbé.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ jọ tí máa fún ẹ̀fọ́ tí láti bí.
Eléyìí náà wà bẹ́ẹ̀, eléyìí náà wà bẹ́ẹ̀.
Hey! Guys, look me. Ó yẹ gist bàbá náà gbé.
Ó yá náà, ó yá, ó yá.
Wo aláì farabalẹ̀ jàre, kí ló ṣẹlẹ̀ lórí 5 minutes tó máa ń ṣe iná ó ṣòwò sí mi jù.
Mo ti ṣe àwọn yẹ kó tí rí aláṣẹ lórí fún ẹjọ́.
Ní sùúrù jẹ́
Ah, ah, check here.
Ah, ó ti wọlé bọ̀, owó yẹn ò ṣòwò mi, mo kàn máa manage ẹ̀. Ní sùúrù ṣáà lè ṣe ń bò mí bíbá yóò wà òkè.
Mi ò lè dúró mọ́ wo, mo ti miss ẹ gan gan.
Lórí 5 minutes tó máa ń ṣe iná ṣá. Ebi ti pa á kú owó ẹ̀.
Continue.
So many things happen that
In my own school, let him constitute nuisance báyìí. Which is okay. Ṣé ìwọ ọmọ yìí náà kọ́? Ṣé ìwọ ọmọ yìí kọ́ ni wọ́n sọ pé wọ́n fi yogurt tàn ní the other time? And you? Ṣáwọn nǹkan tó ń coordinate rẹ̀? You have to be a bad example.
Ah, no, sir, no.
All right. Ẹ̀yin méjèèjì, ẹ rí mi lọ́fíìsì mi. Now this way. This way! Ẹ bó ṣe rí. Look at that. Ṣé ní ọ́fíìsì mi nìyẹn? Come back here! This way! Ó tó ní bí ìyàwó ní. Move!
Ẹ wo, ah, principal yìí, kí ni ó ti ń lè mọ́ wa jù, ó kàn ń kanra mọ́ everybody, including us.
That means we have to be very, very careful, 'cause that man can do and undo.
The question is, how can we influence this man?
Because ever since I've been in this school, he has always been a pain in the ass. So about influencing, let's forget about it. It can't work.
To influence him is not bad, but mi kò tí ì rò anything nípa ẹni. But I think the man was going to change. But and again, tí ò bá dẹ̀ change, a máa wá nǹkan tá a máa ṣe sí ni o.
No, mi ò bẹ́ẹ̀ lè ṣe anything sí o, because ẹ bá mi ní school yìí ni, and I can tell you that this man is very stubborn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, a máa ní sùúrù náà ni. Bóyá a máa rí nǹkan ṣe sí i, àbí kí lẹ think?
Of course.
Ẹ jẹ́ ká máa lọ. Ibo la wá lọ báyìí?
Wọ́n náà mọ̀ pé break time lára jọ tó ní ká wá iṣẹ́ kó ká kàwé. Ó ò dẹ̀ gba láìpẹ́ tó bá fẹ́ kàwé, ò dẹ̀ fi wálẹ̀ torí ọlọ́ọ̀bẹ gbà mí.
DJ YK múlẹ̀.
Ẹ̀yin méjèèjì, two of you, ẹ gun ibẹ̀ yẹn kẹ́ ẹ dúró lé mi lórí. Ẹ dúró lé mi lórí now. You think it's by height? What's wrong with you guys? Níbo lẹ tí ì dé? Ẹ wá ṣe rubbish in the school premises. Tí ẹ bá fi lè ní effrontery láti máa ṣe rubbish náà ṣe ní school premises yẹn, ẹ máa ṣe bẹbẹ nílé níbi tí anybody ò ti ní rí yín. And you tell me, connection wo ló wà láàrin wa àti yogurt? Ṣé wọ́n fi yogurt ṣe ẹ́ ni? Ló fi jẹ́ pé every time wọ́n máa ń fi yogurt gbaṣọ lára ẹ̀. Now both of you listen. Ṣé mọ consequences rubbish tẹ̀ ń ṣe yẹn? Rubbish tẹ̀ ń ṣe yẹn, ṣé mọ nǹkan tó máa ti bẹ̀ jáde? Unwanted pregnancy. Oyún tí ẹ prepare fún, ẹ máa wá bí unwanted child. Like ọmọ tí ẹ̀yin fúnra yín gan ẹ lágbára láti tọ́. Àwọn unwanted child yẹn là ń rí lábẹ́ bridge káàkiri tí wọ́n ń dàlú láàmú. And you, ṣé o mọ̀ pé tó bá ti lóyún, education ẹ ti tán? Of course, education ẹ ti tán nìyẹn. Kò kí ń ṣe gbogbo obìnrin ló máa ń rí grace pé tó bá lóyún ó máa ṣì lè continue. Sorry? Bọ́lá sí ń pariwo yẹn.
Ó jẹ́ class tó wà nílẹ̀.
Oh my God. Omi ìpè inú school náà tó ti ń pariwo. What's happening in this school?
Okay, ìwọ monitor wọn fún mi. I'll be right back. And you, àǹtí oní yogurt. Àwọn tó ń ta yogurt pàápùn pàápùn yẹn, tó bá ti mọ lóògbé, wọ́n get ẹ̀, wọ́n gbaṣọ lára ẹ̀. Sórí gbogbo ọwọ́ tó fi ń tẹ kíní fèrè yogurt pàápùn pàápùn yẹn, ara ẹ̀ ìgbà ìyá ìgbà yẹn náà máa ti lọ everything. Yogurt. At worst, wọ́n ra Hollandia yogurt 2,000 fún ẹ, nǹkan ti ṣí ẹ́. Idiot ẹ̀ dáràn. Idiot.
Wọ́n tẹ̀ lọ́pọ̀lọ́ ń tiẹ̀ ni.
Ilẹ̀ jẹ́ ìtaṣẹ́ ìfẹ́ sí rí ọ̀ fún ẹ. Àti ṣòfò ṣọbọlọ yọkẹ ṣọṣọṣọṣọṣọ amẹ̀bọ is my hobby. Ṣé mo kí tiẹ̀ ju tèmi lọ? Gbogbo àwọn bàbá Mọ́líkà tó wà wájú ilé yìí, bàbá Àṣìṣì, gbogbo wọn kọ́ lòórùn.
Ìyẹn tí wọ́n kọ́.
Sórí Tiẹ̀ ti tán lé ní o.
Ó ti tán. Ṣebí ìta mo ti ṣe, mo ṣàṣe nu school, mo ò ṣe nu school.
Tó bá bí ẹ̀dá, tó bá bí ẹ̀dá, ìwọ jáde celebrate.
Principal kò ní yé sí. Principal!
All right. Hey, hey, you. Come here.
Hello, sir.
What's that sound about? Ṣé nínú school premises mo ti ń gbọ́ àwọn ariwo yẹn?
Bẹ́ẹ̀ ni, inú school ni, sir.
Are you sure it's in this school premises?
Yes, sir. Inú kíláàsì yìí gangan ni, sir. Àwọn Bobby ló ń pariwo, sir.
Bobby?
Bẹ́ẹ̀ ni, sir.
Do you mean Bobby?
Yes, sir. Ọlọ́run ti mú un.
Pass! Stop that rubbish! Stop that rubbish! What's wrong with you? Ṣé inú ọjà lẹ́nu bẹ́ẹ̀ wà ní? In my own school? Lẹ wá sọ di oríta, lẹ ń pariwo, lẹ wá rant. When you guys are supposed to be reading. Ẹ wá ń pariwo, ẹ lùlù, ẹ pariwo káàkiri. Ṣé ọjà lẹ́nu bẹ́ẹ̀ wà ní? Are you guys serious at all?
Break time la wà.
Did you just... Sure. Ó lanu sọ̀rọ̀ sí.
Bẹ́ẹ̀ni sir, we are on break.
Here you come. Come. You are very, very stupid.
Stubbornness.
How dare you talk when I'm talking?
Success.
What's the meaning of that rubbish? So you have the gumption to talk when I'm talking. Oh, I see. All right, sit down, everybody. Sit down. I said, sit down, everybody. Ẹ̀yin àti ìta ni. Ẹ̀yin àtàwọn ní school wo? Mi ò gba rubbish yẹn ní school mi. I don't tolerate that rubbish. Now listen. Listen. Ayé institution kọ́kọ́ náà ti ń rusticate èèyàn. Mo lè rusticate yín, like mo máa expel yín ní school yìí. And tí bá dẹ̀ fi lè lé yín kúrò ní school yìí, kò sí secondary school kan tó máa gbà yín ní state yìí mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Okay. And you, tó bá ti di closing time, see me in my office. Idiot. Serious. Ń pariwo. Bọ́kànrin bí bàbá, ọ̀rẹ́ bí organizer.
Ìgbà tí ẹ̀mí máa jogún gbẹ̀yìn.
Ìyá méjì ti jòkú gba àwọn eléyìí. Àwọn yìí nìkan náà lọ kidnap. Àwọn yìí náà lọ tún fọ́ etí wọn sán gidi ni o.
Àwọn ìfẹ́ nìkan wọ ẹṣẹ́ ìyá.
Ajé ó lọ fọ́.
Ìyálà ìyá ẹ̀ ló mú wa. Ṣé kò ọ̀pọ̀ ní ṣu? Ta ni lè bá sọ̀rọ̀?
Máa wọnú yín.
Ṣé Bọ́bí lẹ̀ ń bá wí?
Ṣé ẹ bá ta lọ́wọ́ inú ẹ̀? Ṣé ẹ bá sọ̀rọ̀ ẹ̀ ṣá? Sọ́nà fẹ́ bà tiẹ̀ jẹ́.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. We are bird of the same feather.
Ẹ̀yin guys, ẹni ẹ fẹ́ rí wa, ṣé kò sí o?
Ọmọlọ́lá, kó má bàa sí náà ní àṣepẹ́. Ó ti mọ̀ wá ń sìn nǹkan ṣe ni, e don tey wey we sabi each other. A tún ti pàdé ní school tuntun. School tuntun tá a ti pàdé yìí sí, we no even know wetin dey happen. A mọ ibi tó yẹ ká gbẹ́sẹ̀ sí, a mọ ibi tó yẹ ká jẹ̀ sí. Ọmọlọ́lá.
Yes.
Ṣé o rí pé èèrà wà létí ọpọ́n?
Ṣebí ẹni tí mo sọ fún ẹ pé ó like pàrọ̀ wa, ó fẹ́ máa bá wa rìn, ṣebí òun ni? Kò sí nǹkan kan jàre.
Kò sí nǹkan kan.
You fit carry on.
Ọmọlọ́lá, between me and you, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
So make I talk.
You fit talk.
Kò sí wàhálà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé this new principal ó tough ju old one lọ o. You sef, you know say that old one, àwa gan la bà career ẹ̀ jẹ́ níbi tó wà tẹ́lẹ̀. Wọ́n ò bí ìyá ẹ̀dá, wọ́n ò bí family ẹ̀dá ká sọ kóun náà máa sọ tiẹ̀. If we wan do exam, we know how to take dey pass. If we wan do things, we know where we dey go, how we take dey do am for inside this school. No teacher fit face us. But ilé àwa dé, adé tán bẹ̀rẹ̀ sí í sọ fún wa ibi tá a máa gbẹ́sẹ̀ sí. Ó bẹ̀rẹ̀ sí í sọ fún wa ibi tá a máa jìn sí. Come dey control like say we no be anybody. Èmi Bobby.
Ẹ wo, ẹ wo.
Kí la fẹ́ ṣe gan sí?
Gbogbo wa la mọ̀ pé new student ni wá ń school yìí.
Yeah, sure.
A ti mọ in and out, a ti mọ gbogbo setting school yìí dáadáa. Nǹkan tèmi kàn observe ni pé principal eléyìí, ah, ó hot gan ju former principal lọ. Kò fún wa breathing space.
As in, the man just dey choke us. Wetin dey happen? Come choke wa ni now.
Ah. Ṣé mo nǹkan tó ti ń bá fún èmi báyìí pé ṣẹ́rí principal yẹn ya wèrè gan-an. Ó fún Bobby ní ìfọ́tí kan.
What?
Òun ló jókòó yẹn, béèrè lọ́wọ́ ẹ̀ náà.
Ó mean pé ó gbá odindi Bobby létí.
Bobby, you no talk.
Kí ni mo fẹ́ sọ? Ó ti gbá tiẹ̀. Ìyẹn ti di past tense. Ó ti di ohun àfìsẹ́yìn. Ẹ̀yìn ló ń wà. But èmi jẹ́ kó yé o, lẹ́yìn ẹ̀ mo jẹ́ kó yé ni pé nínú Bíbélì, Bible sọ wípé, mi ì mọ chapter náà, mi ì dẹ̀ mọ verse náà, mi ì dẹ̀ fẹ́ mọ̀. Wọ́n ní tó bá gbẹ́ etí kìíní, wàá kọ ti kejì. Èmi ò kọ ti kejì tèmi ò tẹ́ pé kí ni èmi ò fẹ́ follow Bible. But tèmi bá meet man yẹn, ó máa ṣe kí ni, ó máa obey o. Ó máa obey Bible, tèmi máa gbá kìíní, máa gbá kejì, confirm ni o.
Ó bá ti fẹ́ sí méjì sílẹ̀ ká kó mọ̀ nǹkan tá a máa ṣe o, kó ti gbá méjèèjì pọ̀.
Wọ́n máa worry, wàá rí fíìmù later. Wetin we fit do? Jẹ́ ká sọ present nsìn, jẹ́ ká fi later lẹ̀, jẹ́ ká sọ present. Kí ni ká ṣe báyìí báyìí sí i? We gats let this man know who we be. A ní láti jẹ́ kó confirm ni pé sẹ́, na we dey control this school. A fẹ́ mọ̀ bóyá dọ́ọ̀nù kan ti wà nínú school tẹ́lẹ̀ o. A fẹ́ mọ̀ bóyá champion kan ti wà tẹ́lẹ̀ o. Gbogbo champion wọn wọ̀ tó champion ti wà o.
Okay.
Ọmọ àforí balẹ̀, Ọmọlọ́lá, wetin we fit do? Gbé wa débẹ̀.
Guys, please, can I come in?
Ilẹ̀kùn wà ṣiṣẹ́ wọlé.
Why not come in now to the member?
Èwo lèyìnbó wèrè tó máa ń sọ Yorùbá tá gbọ́?
Ṣé àwọn pé school ilẹ̀ yìí ń bá èmi?
Sure.
Okay. So ẹ má worry. Gbogbo information tẹ́ bá need, bẹ́ẹ̀ ṣe máa rìn, ẹ má worry. Èmi á provide gbogbo ẹ̀ fún yín so that iṣẹ́ yẹn á lè yá.
Gbogbo information tá a bá need. You dey sure? You dey sure? No be I got you.
100.
Wá sí, tá a bá ti ń bẹ́ẹ̀ sọ Yorùbá, máa fi Yorùbá dá emotion is be I got you. The emotion is I got you. I got what? I got you. I got you. Ṣé òun rap na bọ́n sing song?
Lára fònẹ́ tí wọ́n ń kọ́ wọn school náà.
If ẹ máa fi fònẹ́ lẹ̀ ni o. Gbogbo information tá a bá need ni kò fún wa o.
100.
Àtẹ̀jọ́ ń sọ̀rọ̀ látàárọ̀ gan, àtẹ̀mọ́ orúkọ ẹ̀, àtẹ̀mọ́ ẹyẹ tó sú ẹ. Wetin be your name abeg?
Mídé lorúkọ tèmi.
Mídé.
Mídé tó já.
Mídé tó já. Ṣáà já sọlá lọ́dọ̀ tiwa o. Já sọpẹ́ lọ́dọ̀ tiwa o. Gbogbo nǹkan táwa bá ń ṣe kó máa lọ, kó máa lọ smoothly ni o. We be champion for where we dey o. Champion no fit dey carry last o. Ah, okay, kò sí wàhálà, o ti ṣe introduction. Ṣé kí èmi náà ṣe introduction? My name is Bobby. Má lọ fà, má béèrè. Tẹ̀ ní láti mọ orúkọ ẹ̀mí. Bobby lórúkọ mi, no need dey go. Ṣé you understand? Ah, Kò sí dán táwa ò lè pa, kò síbi táwa ò lè tẹ̀, kò sọ̀rọ̀ táwa ò lè sọ àsọgbé.
Èmi. Èmi right hand man. Ah, Fashola aka Fash.
It's called
Fash. Ah, máa flash.
Wo ṣàrọ̀ra fi àwọn lẹ̀ bẹ́ẹ̀ yẹn sórí tèmi, orúkọ tèmi ni Yétúndé. Mi láì káwọn èèyàn máa pè mí ní Yétúndé, rọra pè mí ní Yétí màmá, ó yẹ bẹ́ẹ̀ yẹn.
What a man can.
A woman can do better.
Ẹ̀yin ọmọọba Bobby Fashi, ṣé wọ́n pẹ́ rẹ̀ ń fún gẹ̀yìn liver?
Ah ah.
Ẹ na next time wàá jẹ́ káwọn ọkùnrin kọ́kọ́ sọ̀rọ̀ tán kí wọ́n tó sọ̀rọ̀.
I say no dey talk like that again. Ibi náà ló ti ń lẹ́nu ìgbà tá a wà níbẹ̀ yẹn tó capture wa. Ìwọ ṣé àwọn obìnrin náà kọ́ la padán tá a fi bọ́ síta?
Ọ̀gá bọ́lẹ̀ ń bẹ́ Bọ́lẹ̀ ń bẹ́.
Ṣó ń ṣeré ni? Ọ̀gá gbàgbéjọ.
Ọmọọba ṣòro orúkọ tèmi ni Azeez Az Ìjọ̀gbọ̀n kò lọ fà.
Ṣé o lè ṣèjọ̀gbọ́n bí tó ti kidnap tó fi yẹ kó.
Wọ́n kí ló ń ṣe ọ̀rẹ́ rí sí mi?
Wo what a man can do, a woman ó ti yẹ èmi gangan ní Naija Emilia Earhart.
Dey play ìdí náà kan lè fi ṣe ń bẹ́ẹ̀ ni.
Aṣáṣe kan.
Ẹ ta ló fẹ́ dúró wájú bọ̀n?
Àìwá la ṣáà ṣe.
Dey play o.
Ẹ wá, kí ló tẹ́ fi ń pariwo báyìí náà? Ìbọn ní ká máa kàwé ní kí ló tẹ́ fi ń pariwo? Ẹ mọ̀ pé fẹ́ sọ̀rọ̀, ẹ lọ sí abẹ́ igi àbí kẹ́ lọ kàtí náà. Ẹ ń disturb wọn bí báyìí.
Ẹ kàn ń disturb látàárọ̀ ni, ẹ fi ti ń disturb wa now. Ẹ jẹ́ kí wọ́n concentrate now. Ah.
Olórí ibú wo ló ṣẹ́ni tó bá ní kẹ́ pé bó ṣe máa ń rí wa bó ṣe máa ń rí leléyìí o. Bobby, you no talk. Ah! Wèrè ń ṣe ẹ ní ó yá wèrè mò ń bọ̀ òun mọ́jú. Àbí kò fẹ́ da fún wa tó ní tó ń gbọ́n yẹn. Ah, ó ń ṣí. Ó yá dìde. Dìde.
You still dey talk.
Ẹ na inside school
Ah, ṣé ẹ ń bẹ́ mi ẹ yọ̀?
Dára ìdá rẹ̀ wèrè ń ṣe ẹni. Ọ̀gá sún.
Gba etí ẹ̀.
Wèrè ní kò fẹ́ dá fún ọ ní.
Ẹ lọ́jọ́. Olórí òde ẹ̀ paramọ́.
Ẹ ṣiṣá. Ah! Bobby, school yìí máa lè mọ anybody o. Ó ráwọn ọmọ òwò kan tó lọ́ bá perform na you dey there, you no even talk. Anyways, èmi ti achieve fóònù eléyìí náà.
New friend wa.
Ah, ah, Bobby. Ìmáṣá rí episode.
Mi dé fóònù ló lò.
Mi ò ní fóònù.
Ah, ṣé mi dé yẹ sọ pé jájú lélẹ̀ eléyìí ò já o.
Afa àwọn ọ̀rẹ́ mi ló kí ló ṣẹlẹ̀? Ayé ti wo anyways, ọdún sọ̀rọ̀ àbá ẹ̀ fún mi pé sórí fóònù tí mo ní mo rí lọ́wọ́ iPhone yẹn pé mo like yẹn, mo mọ̀ pé mo ti tẹ̀ nínú owó yẹn, but mo wá fẹ́ sọ nǹkan fún ẹ. Sórí má ṣe wá gba fóònù yẹn, mo ní máa dá kan tó yẹn pé ó ti wà available, ó ti fẹ́ tẹ owó yẹn, oṣù yẹn ó ń gbọ́ kò gbọ́ pa òun já ẹ̀ tó fi máa ti tẹ owó yẹn sí mi báyìí láì kẹsàn-án kí ni máa fún ẹ ní balance ṣáà mọ̀.
Ọ̀gá Adé, keep short. Ló ń ṣe ẹ náà. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, kí ló kàn á pẹ̀lú mága tó fẹ́ sanwó fún ẹ? Gbé tẹ owó fáwa, tẹ balance fáwa jọ. Ṣé àwa máa ṣe máa dúró de mága kó sanwó fún ẹ? Ìwọ àti mága ọ̀tọ̀, èyí àwa àti ìwọ ọ̀tọ̀. Tẹ owó jọ.
But ayé tí wọ́n lè kó máa bá mi bá Bobby sọ̀rọ̀ náà.
Yes, sísọ yẹn.
Nísòwò yẹn jẹ́ màá yẹn tí mo bá sọ̀rọ̀.
Tó bá tún mọ́ mi, máa fún ẹ ní ẹ̀bùn.
Kí ló ń ṣe náà? Wetin dey do you? Èló don ta fóònù, èló mo ní kò mú wá? You pay advance, wọ́n á bá mi sọ̀rọ̀, wọ́n sì ń pe màgá. Wetin concern me and màgá? Mo ń bẹ̀ tẹ́ kí ni? Àbórí mi bí wetin be màgá? Ó wà á ní school ń ṣe màgá. Mo fẹ́ ṣo máa ra fóònù àbó ra fóònù? Tí bá ta fẹ́ lómi wà ajé ń gbọ́ hàn á ńlá. O ò ní gba advance tó fún mi.
Ọ̀gá, payment before delivery jọ. Tẹ̀wó tó kù kò jẹ́ ká gbọ́ràn.
Tẹ́wọ́ tó kù, ṣe kíá, ṣe kíá, ṣe kíá. Ṣé cash àbí transfer?
Kò tí ì bá nǹkan kan lápò mi báyìí.
Kò tí kò bá nǹkan.
Mága yẹn wà gbogbo mò ń já àlà. Tí máa
Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú màgá. Kò sí nǹkan tó kàn mí.
Ee, kí ló ṣẹlẹ̀ nígbà?
Nínú àwọn mẹ́ta tó dúró, ta lẹ́ni tó gba fóònù ẹ̀ lọ?
Àwọn méjì ló gbà lọ́wọ́ mi.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ ń bíbá?
Hey, mo fọ́ o. Hey, hey.
Yeah, mẹ́dúró mi ò understand. Èèyàn méjì mò ń rí bíbá yìí.
Èmi gan mo kẹta yẹn,
Èèyàn mẹ́ta dẹ̀ ló ń sọ̀rọ̀. Wetin dey happen? Ẹnì kẹta yín dà?
Wá. Ọ̀gbẹ́ni Bobby àbí kí ló ń pè é? Wá, tó o bá mú ògùn ṣògùn jẹ ọlọ́bẹ̀ yìí. Táńṣó tiwa lélẹ́yìí, small boy mighty.
Ọ̀gá Adé, gbẹ́nu ẹ sọ̀rùn, ṣó mọ tí ó ní. Ṣé Bobby the magician ni wọ́n ń bá wí bẹ́ẹ̀? Ṣó high ni? Ṣó smoke ni?
Ọ̀gbẹ́ni gbẹ́nu Bobby the magician wájú ta ni?
Sori rhymes tí ẹ wé tí kì wo, ó dà pé o ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ọ̀sán ní bá fún ẹ ní blow. Ta ló fún ẹ láì?
Àwọn mẹ́ta ni no rẹ̀ méjì.
Ta ló fún ẹ láì níwájú tani àti tani?
Ẹ padà jọ, ọmọ wèrè, padà.
Ṣé Bobby the magician ló ń bá wí?
Padà jọ. Níwájú ta ni? Àṣẹyìn ọmọ pé ní bàbá lọ́wọ́ ti kókó ni. Ẹ bá mi nínú sùn yìí ni. Ẹ ti ṣe eré ni. Níwájú ta lẹ ti ń wú báyìí? Ẹjọ́ lọ́gbọ́n àwọn ọmọ Rómìò sí ni màá ti ní kọ́.
Sọ̀rọ̀ látàárọ̀, kí lẹ bá wá? Just dey talk talk.
Ó yá, nǹkan tí mo bá wà lélẹ̀, fóònù ọmọ tó ń sunkún bí egbèrè yìí tẹ́ ẹ gbà, òun mọ àgbà padà, ẹ mú fóònù.
Ọ̀kan náà ó mọ àbí tó ń fẹ́.
Wá, kí ló kọ bọ̀bọ̀ yìí? Kí ló kọ́ ẹ pẹ̀lú ojú fẹ́ máa tẹ́jú bọ̀rọ̀ lọ́rọ̀?
Wá, àwa ọkùnrin là ń sọ̀rọ̀ o. Tọkùnrin bá ń sọ̀rọ̀, obìnrin máa ń mẹ̀lẹ̀.
Kò ní dáa fún ẹ. Ta ló rán iṣẹ́? Obìnrin kan ló rán iṣẹ́.
Wá, ọmọ ayé lélẹ́yìí, ọmọ ayé lélẹ́yìí.
Ọmọ ta wá là wá?
Mi ò mọ.
Ọmọ ta là wá? You know who I be? Ṣé ọmọ bí tí mo ti wá? Ṣé ọmọ bí tí mo ti ń bọ̀ kí tó wá sínú school yìí?
Wá, ibo ló ti ń bọ̀?
Ibo lèmi ti ń bọ̀?
Ibo ló lọ, ibo ló bọ̀?
O ò lè mọ tó bá.
Aláyé wa, wọ́n jọ jí wa gbé ni. Àdèjọ lọ, àjọ bọ̀, ẹni orí yọ ti dilé. Period. So gbogbo yẹn.
Ta ló settle ẹ̀ fún yín? Ó dà pé ẹ ti dàrú. Ẹ̀yin mélòó lẹ́jọ́ lọ tẹ́jọ́ bọ̀? Ta ló settle ẹ̀ fún yín? No be we settle everything? Mo no dey cap anyhow for inside this school o.
Gbọ́ wọn náà jọ jí ń gbé iṣẹ́ òtọ́ ni.
How many times mo lose guard in time?
Wá, tó bá rán ni níṣẹ́ wá fi ti kí ni, á fi tọmọ jẹ. Ọmọ kékeré ni ẹ o, má mọ bá mi sọ̀rọ̀ o.
Ṣé wàá mọ̀ pé ìdí
Èmi ti lọ sókun, mo ti dé o. You know where they come from?
Stop ah, wèrè ní
Who be?
Tani wèrè? Ilẹ̀ máa sáré ṣúmbì ni, ṣó mọ tí yóò ní? Kí ló ń ṣe? Máa kọ́, máa sáré ṣùbọ̀ ẹ̀.
Wèrè lélẹ̀. Ah, níwájú sáré lè ti ń wúbà, òkú fẹ́ pa ẹ̀ ni.
Ṣó wà òkè?
Yétì, well done.
Yé.
O gbá Yétì létí. Tó bá ti bí ìyá ẹ̀dá gbákejì.
Ìyá mi ló ń lọ pa yín papọ̀, ògùn ló tó máa pa yín papọ̀. Ẹ ní sóríire.
Mo ti mọ ẹni tó jẹ́, mo ti mọ ẹni tó bí ẹ. Tó bá ti bí bàbá ńlá kú bàbá ẹ̀dá, gbá méjèèjì papọ̀.
Bobby.
Èmi tó bá ti bí mi dà.
Tó bá ti bí ìyá ẹ̀dá, gbá méjèèjì.
Ó yá, jáde tán, jáde tán.
Play.
Ó ṣẹ̀ṣẹ̀
Game just dey start between me and you. Má worry. Mo fẹ́ confirm ẹni tó jẹ ló dẹ̀ gbà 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 gbà. Má lọ, ojú àtúrárí. Dey go.
Ee, ẹni sùn, ṣé fóònù ẹni lè?
Ẹ̀hún ni wọ́n kú earpiece, ọgbà earpiece náà.
Àbí wèrè lélẹ̀ náà ni? Màá ṣé kí dá fóònù ẹ padà.
Ẹ máa lọ kó sì dànù jàre, ó tún ìtúgbò earpiece. Láìpẹ́ kan ṣe ẹ.
Ẹ dẹ́ fún yín last one ni, ṣé ẹ̀ ń gbọ́ mi? Bí wọ́n ti máa tún yín jẹ́ ti lọ trespass nínú school yìí, wọ́n ti máa fojú yín rí. Wọ́n ti máa fojú yín rí. Bẹ́ẹ̀ fọ̀rọ̀ yín mú gbógun yín lọ yìí ló ti yé yín.
Ó bẹ́ńbẹ́ kó bẹ́ńbẹ́.
Bobby.
Calm down, calm down.
Ah.
Calm down. I know wetin I dey do.
Bobby.
I know wetin I dey do.
Yeti, no, ẹ jọ̀ọ́, ẹ calm down now. Bobby, abeg, I just beg you, I wan ask you just one question. Jọ, fóònù ni wọ́n gbà lọ tí bàbá small gbà.
Wá.
Ah ah! Yé! Yé!
Wọ́n máa wọ́n ìkọ́ra ẹ̀ máa fẹ́.
Ayé!
Ah! Ẹ̀ fún ẹ̀ tó wà ókè dà.
Ah ah! Yeti!
Wọ́n bá o. Abọ́bí.
Orí tún padà wọ́n dà pé kí n fọ́.
No be so, no be so.
Bobby, ẹni tó yẹ kó kọ́ra mọ́ rẹ̀ jàre. Ìgbà tí mo expect kó show power, ó show power.
Kò ní ta fún ìyá ẹ̀.
Ó Bobby fi ẹni eléyìí lẹ̀. Bobby ó máa wòran tó fi fún mi fòtí mẹ́ta.
Yétì, má worry, irú ọmọ yẹn náà á ní ìtẹ̀lé lọ́dọ̀ wa.
Bobby, Ṣé èmi yẹn wá ní specimen fún practical ni?
Má worry, wàá ṣe tiẹ̀ padà, ó kéré gan.
Ah! Ah! Ah!
Ṣó ń gbóná ni?
Àwọn people yìí lọ dúró síbí ni ṣá. Ṣé kìí ṣe pọ́n máa ká mi báyìí? In the book of Isaiah 41 verse 10, ó ní máa fọ̀ torí mo wà pẹ̀lú ẹ̀.
It's getting worse.
Kí ló ṣe mọ́tò yín?
Àfi sùúrù, kò síbẹ̀ kí n tó kú nílé. Mo yé dé tòsí ọ̀dọ̀ yín mi báyìí ló ṣáà wípé kí ni ẹ̀ kàn ń jack, ń jack, kò dẹ̀ yé mi.
Ẹ check kẹ̀kẹ́ tó kúrò nílé ni.
Mo check ẹ̀, mo dẹ̀ fẹ́ lọ gbé mummy mi nílé kí n máa gbé wọn lọ sí hospital ni.
I'm sorry about that. Ẹ ṣé rí ibi tẹ́ park sí yẹn ò kò dáa. Ibi tó bàjẹ́ sí yẹn ò dáa tó and àdúgbò níbí báyìí ó máa fa traffic.
Èmi náà ti ń rò bẹ́ẹ̀, mi mọ help tẹ́ lè ṣe fún mi.
Ẹ má worry, màá pe ìkan náà àwọn officers mi kó tẹ̀lé yín. Probably wọ́n máa help yín, wọ́n máa assist yín débẹ̀. Ṣé gbọ́? Alright.
Màá dúró dè wọ́n bẹ́ẹ̀.
Alright.
Yeah, hello? Yeah, mo need the mọ́tò kan ní bíbá yín sínsìn. Màá send the location yẹn sìn. Yeah. Yeah, young girl, come here. Where are you up to?
How can I help you?
Just go there, go and meet him there.
How are you?
I'm fine, sir.
What are you doing on the street by this time of the day when you're supposed to be in school?
I also wish to be in school, but àwọn parents mi ò rówó san tuition fee mi, so mo fẹ́ lọ bá sister mi down the street bóyá wọ́n lè help me.
And are you sure about what you are saying?
Yeah, I'm very sure. Or do I look suspicious?
No. I never said you are looking suspicious. Ṣùgbọ́n kó máa rìn gbèrègbèrè ní títì láàárọ̀ kùtùkùtù when you're supposed to be in school is not good. Ibi tó ń lọ ni kó máa lọ, ṣùgbọ́n you can go.
Thank you, thank you, thank you.
Àlàyé àgbẹ̀tẹ̀wò ẹ̀kọ́ lè ṣe kò lọ fà á, ọmọ mi máa tó gbìn ẹ má fọ 100. Ṣé mo pé mi ò ní feelings fún gẹ̀ yẹn, mi ò kọ̀ fọ́ fún rárá rárá ni. Mo mọ̀ pé ó máa bójú wa jẹ́.
Ó yẹ iná ẹ̀ wò.
Ọmọọba. Mo ti ọmọọba. Ó lálẹ́ o. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Mo trust ẹ. Àbẹ̀bí ni sẹ́. My smart girl. Wow.
Kò sí ọkàn jàre ọ̀gbẹ́. Kò sí ọkàn ọ̀gbẹ́.
Síbẹ̀ ń kọ́.
Má worry. Mo máa rà láti náà. Mo mọ bá ṣe máa ń ṣe.
Ṣé bẹ́ẹ̀ ní kí tó débẹ̀ màá ti gbọ́ gbàùn-gbàùn. Ah, mi wá gbọ́ nǹkan kan.
Kí ló ń ṣe ẹ̀? Calm down. Àlàyé tó ń rán iṣẹ́ náà kò ń ṣe pé àṣe àwọn tó ń rán iṣẹ́ ti mọ̀ pé ọ tó bẹ́ẹ̀ lọ yìí rán iṣẹ́, wọ́n máa deliver ẹ̀.
Kò sí wàhálà. Ẹ jẹ́ n gbọ́ kémi tó délé o.
100.
Ojú àtúrà rí.
Abẹ́bí. Ó mọ ọkọ tó ṣẹlẹ̀. Mo ní iṣẹ́ kan fún ẹ. Iṣẹ́ tí mo dẹ̀ ní fún ẹ yìí, ó máa yọ owó gan.
Ẹ́ẹ̀, tí ẹlẹ́ṣẹ̀ ń sọ yìí, ṣé mọ̀ pé anything tó bá máa ní kinní inú, mo fọwọ́ mi sí, mo fẹsẹ̀ mi sí, mo fara mi sí.
A fẹ́ lọ rob ni o. A dẹ̀ máa gbé kala 247 dání. And na you, ìwọ nìkan ló lè wọlé sí wọn lára ń bẹ̀. Àmọ́ tó bá wọlé, pow, ó máa pa gate man. Send am to heaven. Ṣó lè gbé Gẹ̀ẹ́sì?
Ah, èmi rò pé ká kọ̀ wọlé, ká fún wọn lọ́jà, ká gbọ́jà. Ah, èmi ò mọ̀ pé ó ti ní tàtàràtà nú o. Ah, èmi ò mọ̀ ẹ́ ń ṣe o, housekeeper lásán lèmi o.
Ọ̀gbẹ́ni ó ní gbogbogbò gan ni.
Abẹ́bí, iṣẹ́ ilé 80-20.
Ìtumọ̀?
Àwa yìí la ní 80. Ìwọ nìkan ló máa gba 20.
F9. Ah, èmi ò lè ṣe yẹn o. Tá bá tiẹ̀ ṣì wà lórí credit by 50-50. Ẹ̀hẹ́n.
20-80.
Àlàyé ẹ kó ń bẹ̀. Èmi ti sọ fún yín pé ọmọ ọ̀lẹ leléyìí kò já nǹkan kan. Èmi ò fọ́ fún láti ilẹ̀.
Gbẹ̀nu dákẹ́. Kí ló máa ń ṣe ẹ́? Mo máa ń sọ fún ẹ kó máa bọ́mọ yìí sọ̀rọ̀. Wá, ṣé o nẹ́lómi tó fẹ́ ṣe é fún wa ni?
Ẹ̀rẹ̀ mọ̀ pé mi ò fọ́ fún láti rẹ̀.
Mo ní kó dákẹ́. Wá, tọ́mọ ilé bá bínú lọ, ṣáàbùrú ẹ̀ ló máa lọ mú wálé tó máa ṣe ni. Àbáwọn ẹ̀gbọ́n ẹ̀ ló máa bá wa ṣe. Ó farabalẹ̀, ọmọ ọpẹ. Ó mọ̀ pé ó smart ju gbogbo nǹkan yẹn lọ. Mo dẹ̀ like ẹ̀. Jẹ́ ká pín bẹ́ẹ̀ yẹn, ó ti yẹ. 60-40.
60-40 yẹn náà ò bad. Ó yìí ṣe gbọ́. Nǹkan tẹ́yin kan máa ṣe fún mi báyìí ni pé ẹ máa send location bí ta ti fẹ́ lọ ṣe, ọjọ́ ta fẹ́ lọ ṣe, time ta dẹ̀ máa dé bẹ̀.
Ó dẹ̀ máa kàn ẹ́ lára. I told you, man.
Ọ̀rá. Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́. Yes, sir. And Mrs. Oris, mo fi ìpò yẹ kẹ́ ẹ ti fún mi ní update nípa directive tí mo fún yín ní the other time lórí attendance àwọn ọmọ wa.
Bẹ́ẹ̀ ni sir, a ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ sir. A ti make sure pé àwọn ọmọ yẹn mark register láàárọ̀ àti tán wá close lọ́sàn-án. Ìṣe ní ká ṣe máa ṣe ẹ̀ la ṣe ń ṣe, so we started working on it. They mark it in the morning and when they close in the afternoon.
Yeah.
Ìyẹn ti ń lọ bẹ́ẹ̀ yẹn sir.
Ti closing hour yẹn wà very very important. Mo fẹ́ fi mọ àwọn ọmọ tó serious àtàwọn ọmọ tí ò serious. Because most of àwọn ọmọ yẹn tó bá ti dé nǹkan bíi 12 1, wọ́n máa fò fence máa lọ. So please, ẹ bá mi monitor àárín yẹn dáadáa. And Mr. Lawrence.
Yes, sir.
Assessment ta ṣe ní the other time, ó review fún mi wípé some students in your class are not doing well. How come? Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀?
You are right, sir. And I take full responsibility for that. Ṣé rí látìgbà tí results last assessment ti jáde, yeah, mo ti rí pé wọ́n perform woefully gan. So mo ti take care upon myself. A ti change so many things nínú class, a ti upgrade gan. A ti change the class assessment. In fact, class interactions ó ti yàtọ̀. So mo máa fi ń dá yín lójú wípé next session they will come out in flying colours.
Anyway, I am not impressed at all. It is not about ká sọ̀rọ̀ kó dùn báyìí. Action.
Action, please. Mr. Taiwo.
Yes, sir.
Our new students tí wọ́n wà ní class yín, I hope they are doing well. Ṣé wọn ò fún yín ní stress much?
Ah, ọ̀gá. That's a very serious question. To be honest with you, sir, ṣé rí àwọn ọmọ yẹn stubborn. Àwọn ọmọ yẹn stubborn. Ṣé rí bọ́n yẹn stubborn tó, I'm try láti handle wọn. Because ṣé mọ̀, tí system bá ti lè wà tó jẹ́ pé ó ní lay down rules and regulations, definitely if anybody bá come into that system, they will just have to align with that system. So that is exactly what we are doing right now. So we are forcing them to align with that system. Of which one, choice. They just have to align with the system. So.
All right, that's good. You need to just force them. Because kò sí ìwúrí wípé wọn follow ẹ̀, àwa tún wá expel wọn. Ṣé mo ẹ mọ profile wa ní school yìí. You know, we are one of the best in the state. So please, I want us to work very hard to maintain that dignity, to maintain that standard. Ẹ jọ̀ọ́, please kindly, let's work together. Especially lórí àwọn ọmọ yẹn, mo ní special interest nínú wọn.
No problem, sir.
Your eyes on them.
Definitely.
Okay, Mr. K. Mr. K.
Yes, sir.
Kí ni update nípa forthcoming exam?
Sir, mo ti inform gbogbo wọn colleagues mi pé kí wọ́n tidy up gbogbo lesson note for this term and then kí wọ́n submit gbogbo exam questions for this term for review so that tí n bá ti ṣe gbogbo review yẹn tán, I will get back to you, sir.
All right, no problem. Mo ní interest láti bá yín ṣe review yẹn. I want us to go through the review together. You see, I'm so sorry. Ẹ má bínú pé mo ṣa ẹ̀yin teacher kan, mo ń try láti stress yín. Because this time around, I need láti work very hard. Like, we have to add more to our effort. Ṣé mọ̀ wípé state wa ń sìn, ó ti di wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fún schools ní position. The other time, a wà ní third. So first yẹn gangan ní target wa. Ṣé dẹ̀ mọ̀ wípé àwọn ọmọ tí wọ́n tún kó sáàrin wa, so we have to work very hard. Lóòótọ́ láyé àtijọ́ wọ́n ní pé Ọlọ́run ló ń san èrè fún olùkọ́, ṣùgbọ́n thank God pé ìjọba tá a wà ń bẹ̀ ń sìn ó ti rí tàwa tó olùkọ́ rò, so àwa náà gbọ́dọ̀ ṣiṣẹ́ wa bí iṣẹ́. Well done. So extend greetings to àwọn other teachers. Ẹ kú iṣẹ́.
Thank you so much, sir. Thank you, sir.
Mrs. Oris.
Ẹ pẹ̀lẹ́, sir.
Orí wa ò ní dọ́ta o.
Àmín, sir.
Well done. Yeah. I think.
Good afternoon, sir.
How are you?
Yes, sir.
What do you want?
Mo ní pé kí n wá sọ fún yín pé àwọn tíṣà ẹ̀kọ́ tí wọ́n, as in, oh, sorry, my bad.
Kí lélẹ̀?
Oh, ah. Ẹ má bínú sir, máa padà wá rí yín, sir.
Hey, come here. Báírò ọwọ́ ẹ̀ tó sọ sílẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Ó yá, tún sọ sílẹ̀. Okay. So bó ṣe wá ṣe lẹ́ẹ̀kan yẹn. Ó yá, do it again.
Oh, I like it. Oh. Kì í ṣe báyìí. Ṣé rí dáadáa, sir?
What's this? Okay. Lẹ́ẹ̀kan yẹn náà, ó ṣe báyìí. Like, ó yà mí lẹ́nu pé òun wá nǹkan tí ò sí níbẹ̀.
No, like, okay, we enjoy it. Okay, bye. Bye, mo ṣiṣẹ́.
You're stupid. You are very, very stupid. Kí ló ń wá? Kí ni ìyàtọ̀ ìgbà yẹn tó rí bíi ti bùkún mi? Kí ni ìyàtọ̀ yìí méjèèjì? Kí ló ń wá? Now, out! Aláyà bí aṣálẹ̀, ó wá ń wá nǹkan tí kò sí níbẹ̀. What's there? Kí òun wà? Ṣé èèyàn máa ń wá nǹkan tí ò sí ni?
Alpha Ọmọlọ́lá, kí ni update já wa sí?
Update kẹ̀. Máa yẹn straight gan-an. Gbogbo tí mo ṣe ń ṣe lé tí mò ń bend tí mò ń ṣe gbogbo ẹ̀ kò tiẹ̀ wọ̀dọ̀ mi rárá. Ah, ó straight gan-an. Ah, mi ò sure bóyá mo lè continue.
Damn. Ọmọ ṣẹ́ lílé yìí o. See, ẹ̀yin guys, we gats act fast o.
But Ọmọlọ́lá, you sef no try. Ah ah, èèyàn ń give up bẹ́ẹ̀ yẹn náà, èèyàn máa máa retry ni. Ah ah, ṣe bá sọ pé tẹ́ṣí bá dá ni, ìyẹn á tún gun ni. If for those retry, èèyàn ní sáré give up bẹ́ẹ̀ yẹn náà.
Jọ ìyẹn ni wo wọlé kó lọ tún gùn.
Àbẹ́mi tí mo wọlé tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ tí wọ́n ń pariwo mímí wò ṣe wọlé bóyá wọ́n máa tẹ̀ wọ̀dọ̀ ẹ gan sẹ̀. Tẹ́ṣin bá dáa ní àtúngùn ìtùgùntùgùn ni.
Òun nìyẹn o. Ká tó wí ká tó sọ, what a man can do, a woman can do better, a woman òun lẹ ṣe kíní tì yẹn. Jẹ́ kí n já what a woman can do ńgbà mí gan. Una no fit finish am 12 now, una no fit finish am.
Jẹ́ ká gbọ́ràn jàre. Mo rò pé eléyìí lines èyí ní favourite ẹ̀. Ah, ó dẹ̀ jẹ́ ká gbọ́ràn, à ń sọ̀rọ̀ tó serious, òun sọ pé kinní. Kí ló máa ń ṣe ẹ́ ná? I no be say I no even fit do am, but you know say me I be tomboy, I no fit dey attractive to the man.
Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ àfẹ́ argument lẹ̀. Way forward ní ká wá gbogbo ìtẹ̀ ń argue yìí, kó tó serious lélẹ̀ now.
Pé bóyá kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta kẹ̀dẹ̀ wọlé tí wọ́n bóyá máa lè gbà yẹn. Ah, because èmi ti try àtọ̀dọ̀ mi kò lọ, bóyá ẹ̀ máa tẹ̀dí sílẹ̀ kí wọ́n wọlé kẹ̀ lọ ṣé ń gbà yẹn.
And eléyìí gan, na you go do that work.
Me.
Na you now, ṣe bọ́kùnrin ṣe bọ́ọ̀hún ló ti sọ yẹn.
Dey play o.
Ọkùnrin ẹgbẹ́ yín náà ló ń ṣe náà, a man can do, a man can do.
Serious.
Mo ti gbọ́.
Mo no waste time for you.
Ṣé principal wa jẹ́ kí.
Ọ̀gá, na you go later.
A round of applause for that lady. I want to ask a simple question. 2 times 2 minus 4. Yes?
8, sir.
Sit down!
2 times 2 minus 4 is 12.
Hey, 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 hey! You still remember I'm in front of you? Am I still in charge? What is wrong with you? Don't ever try that shit with me. Now, 2 times 2 minus 4 is 0. Yes. You are wrong. Keep quiet. What's that? Idiot wo ló lẹ paper yìí? I'm sure it's from this side. It's from this direction. Who is that stupid ambassador that threw this at me?
Talk na, no be you am wey.
My name na Were.
Stand up! Stand up! Hey, hey, stand up! Stand up! Two of you!
I don't do anything.
Two of you! Stand! Hey! Stand up! Who threw this paper at me? Tell me the truth before I destroy it. Sorry. If you don't tell me now, I'm going to kill every one of you here. I will kill everyone in this class if you don't tell me now. Imagine. Nǹkan ti ṣe mí nínú kíláàsì. Ẹ lè imagine kí n máa ká àwọn ọmọ yìí, àwọn ọmọ wọ̀nyí níṣẹ́. Ìkan nínú àwọn ọmọ yìí, ó dẹ̀ ní effrontery, ó láyà, ó dẹ̀ mú pépà. Ó sọ di òkúta tí David fi pa pẹ̀lú Goliath. Ó dẹ̀ jù bá mi.
What?
I just felt it from my back. Ah!
Who could have done that? Oh, you see, this is what we are saying. At least mo ṣì ń bọ̀ láti mú information kan wá fún yín. And now this is another thing tí mo tún ń bá mi bá. Kí lẹ̀yin student, kí lẹ̀ ń turn ara yín to? No, I don't really understand. Tó bá jẹ́ pé àwa táwa wájú yìí, tó bá jẹ́ pé báyìí la ṣe treat àwọn teachers wa nígbà yẹn, we won't have any opportunity to be in front of. Look at that idiot! Look at that idiot!
I'm going to kill you before the end of this class.
Oh, okay.
I will make sure I deal with you before the end of this. Wọ́n bó ṣe rí.
Mr. K, Mr. K, you know what you're gonna do? After this class, just make sure you get their name for me. Then I will submit it to the principal. Don't say ah, tó bá ṣe ah, màá make sure pé dá ah yẹn ẹnu ẹ̀yọ́ máa ya dé agbárí ẹ̀. Is that clear?
This People are very very, wọ́n ti fẹ́ da orí mi. Ẹ̀yin, oh God.
No, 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 kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ìgbà míì máa ń wà tó yẹ pé àwọn kọ̀ǹda máa ń wà nínú ìrẹsì. Àwọn kọ̀ǹda yẹn lè rí yẹn. Sorry, sir.
We are sorry, sir.
We are sorry, sir. Ah, it's better you sorry for yourself. Because whatever you do today, you tell tomorrow. Ẹ rántí wípé each and every one of you, ẹ máa di ọ̀gá. Ẹ máa di ọ̀gá bí ṣe yín náà. That's okay, that's okay, that's okay, that's okay. That is just by the way. Èmi ní good news wá fún yín. Okay, sir. Yeah. Are you ready to listen? Yes, sir. You are ready to listen, right? Yes, sir. Very good. Principal ló rán mi sí gbogbo yín.
Okay,
sir. Wọ́n dẹ̀ ní kí n sọ fún yín wípé henceforth, anybody tó bá ti lè fail subject kan ṣoṣo, just only one subject, you are going to be sent out of this school.
Ẹ̀kọ́ tẹ́ máa lọ kíláàsì, ẹ̀kọ́ gan tẹ́ máa lọ kíláàsì. Ó sùn fún mi ní.
I hope you understand that.
Sir, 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 it was supposed to be a good news. It's not a good news.
You are very stupid. Stand up! Teacher ń sọ̀rọ̀, òun question teacher.
Kò ń ṣe good news, right? See, anyway, in case you do not know, to some people, definitely a good news.
Of course.
But to others, it might not be a good news.
70% of them.
So ìwọ ló máa wá mọ̀ wípé bó ṣe máa kún ọ̀já mọ́ra tó dà wọn ò ní lè ní ẹ nínú school yìí. Ṣé you understand? Tó bá jẹ́ pé gbogbo rádaràda tẹ̀ ń ṣe yẹn lẹ fẹ́ continue. Continue with it.
Imagine 2 times 2 minus 4. Wèrè ń sọ pé 12. This idiot. This idiot.
Sir, she was the one.
Kí ni ìyàtọ̀ láàrin ẹ̀yin méjèèjì?
That's
Mr. Taiwo, mi ò rò pé mo lè stand eléyìí mọ́. I need to leave this class now. Fuck, what is
Sir, sir.
Ẹ̀yin guys, àwọn Yorùbá sọ wípé tó bá dóṣùṣùṣù for wàhálà or whatever, I don't understand. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí principal sọ. Wọ́n ní exam à ń bọ̀ lọ́nà. Ẹni tó bá dẹ̀ ti fail exam, instead tó yẹ kó pity ẹ̀ àbí kó repeat class, wọ́n ní wọ́n máa fire ẹ̀ kó kúrò nínú school. Irú òṣòṣì wo leléyìí? Aṣáàmúbá ẹ máa ń ṣe ní school tiwa.
And about this? I know you like it.
Very, very interesting. This is a perfect orí burúkú lẹ̀ ń ṣe.
Kò work, kò work, kò work rárá. Ah, work.
Oh, that's right. That's right. Bẹ́ẹ̀ ṣe ń sá lọ yẹn, bẹ́ẹ̀ ṣe ń sá lọ yẹn, ẹ fi ọgbà school ilẹ̀ ni o. Ẹ sá kúrò ní school pátápátá ni. Ah. That's good. So èmi lẹ́yìn pé ní sí ìfẹ́ sẹ́kọ̀ọ́. I know all your tactics.
Sorry, sir. Sorry, sir.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah. Bird of the same feather, flew together. Just imagine what is going on. Things are happening. Don't be a bad egg. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, Palaba, what you choose, you will get at the end of the day. Parents, you need to very careful about our children. No matter what it takes, train them for you to enjoy tomorrow. High school, palaba, different story everywhere. School of judgment, school of character, you better be careful. Hey, I never see anything. Try to watch the end. Everybody, come and take a look. A school life, like a whole world. Different character is here, different people are here. High school, palaba.